Sí tọrọ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o, Ọlọ́run ọba? Kọ́lọ́hún dákun jọ̀wọ́ gbani ní o, kọ́lọ́hún dákun ṣàkóyọ ẹni ní ká má ṣe tẹ́ni wá tìkà nílé ayé ń bí. Ajẹnifẹ́ ni ẹ̀dá finú ṣèkà mójú ṣeré ṣe lájọ ń jẹ tajọ ń mu kò màmá tó pọ́n. Ìyẹn ò sọ pé kẹ́ni tó ń gbàyàn kó tún má ṣe ni o, àfi kọ́lọ́hún dákun ṣàkóyọ ẹni. Kí ló kàn sẹ́ o, Ọlọ́run ọba? Kí ló kàn báyìí, Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí, tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o, Ọlọ́run ọba? Ká ní inú bá ṣe é ṣì ní gan, àbámọ̀ ohun tó ń gbénu kálukú síra wa, ṣùgbọ́n ojú la rí, ẹnìkan ò rínú. Èròǹgbà ẹ̀dá síra wọn, Ọlọ́run ló lè mọ̀. Ẹ̀yin dẹ̀ǹdẹ̀ ló tutù ó gbóná nú, ẹbí tí ó pera ẹni mọ̀ ní náà ló ń ṣe ní lẹ́rù ẹ̀dá ayé ṣe bà mí yeye o. Kí ló kàn sẹ́ o, Ọlọ́run ọba? Kí ló kàn báyìí, Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí, tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o, Ọlọ́run ọba? Ọ̀pẹ̀ ìbò fi dídùn ṣẹ̀wà lásán ni o, ẹ̀gún tó gbé sínú èèṣe fẹnu sọ, ṣùgbọ́n bó pẹ́ títí o, tábòsí pẹ́ títí bí lálàbòsí o bá ròkè.
Kí ló ṣẹlẹ̀? Ṣé o bá ìjà níbi tó ti ń bọ̀? Àbí kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Àwọn ọmọ tó bí fún mi
Àwọn ọmọ ewu àwọn ilé ẹ̀.
Lọ kó wá fún mi.
Olúwa ṣàánú mi. Má jẹ́ ká burúkú ó ṣẹlẹ̀ nínú ilé mi, má jẹ́ kálákálá ó ṣẹ mọ́ mi lára, má jẹ́ kó ṣe mẹ́bí mi lára. Gbogbo ibi tí bí bá ti ń bọ̀, Olúwa bá mi dá padà sórí oníbi.
Ẹ rà sà.
Báwo ni? Pẹ̀lẹ́ dẹ.
Ẹ káàbọ̀ sà.
Ọ báwo ni?
Ẹ sà. Ẹ bá tààrọ̀. Ẹ bẹ̀rẹ̀ sà. Ẹ sà. Ẹ sà. Ẹ káàbọ̀.
Ó lóòótọ́ ni, àmọ́ mo ti parí nǹkan tí mo lọ ṣe. Mi ò lè rí essence nínú ẹ̀ pé kí n kàn máa lọ sùn ní ìta nígbà tí mo nílé, right?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, àwọn madam lè ti wá sùn tipẹ́ o.
Mo bọ́ tiẹ̀ tí ń pè bọ̀ bí mo ṣe ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo tí wò pé kí ló ń ṣẹlẹ̀, kó gbé kọ́ mi.
Àbí bóyá kẹ́ ẹ tún nọ́mbà wọn pè.
Ibi ò ń ṣe tèmi, kò ń ṣe tẹ́bí mi, kò ń ṣe tàwọn ọmọ mi, kò ń ṣe tọkọ mi lágbára Ọlọ́run. Ah!
Báwo ló ń ṣe báyìí? Mo gbálẹ̀kùn títí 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 kò ṣílẹ̀kùn. And I even called you on phone. O ò gbé call ẹ̀ náà. Pé kí ló dé?
Baby, I'm sorry. Mo ti sùn lọ ni.
Àbí ṣé ìwọ wà nú ẹ̀ ni? Nǹkan tí mo lọ ṣe àti parí ẹ̀. Mo dẹ̀ ní pé kí n wá sílé kí n wá sùn. Àbí crime wà ń bẹ́ẹ̀ pé mo kúrò láàárín òru yẹn, mo fẹ́ wá sùn lé mi?
I'm so sorry.
Okay then. Let's go inside.
Ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Kí ni nǹkan tó fẹ́ sọ? Àtàárọ̀ ló ti dá mi dúró síbí. Mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀. Mo ní kí ni nǹkan tó fẹ́ sọ?
Mi ò understand. I mean, kò yé mi mo yẹ fẹ́ sọ. Mi ò understand nǹkan tó ṣẹlẹ̀.
Kí ni nǹkan tó understand? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Sọ fún mi náà.
Mo ti lóyún. Hold on. Mi ò sọ fún yín pé mo fẹ́ fi sílẹ̀ o. Mo fẹ́ ṣe é.
O fẹ́ ṣe àbí? Ẹ kò sí problem. Ìjọ tó bá ti ṣe tán, jẹ́ kí n mọ̀. Tó bá ti délé, jẹ́ kí n mọ̀. Kò yẹ, mò ń promise ẹ pé kò ní ju 5 minutes lọ tó máa délé tí àwọn ọlọ́pàá máa wá arrest ẹ. Yes, ọlọ́pàá máa wá arrest ẹ. Èmi tí mò ń ṣe tí mi ò lo rọ́bà, ó rò pé mi ò mọ nǹkan tí mò ń ṣe ni. Oyún wa dé tán, result nǹkan tí mò ń ṣe tí mo fẹ́ kó ṣẹlẹ̀ wá dé tán, ó wá ló fẹ́ ṣe ni. Tó bá ṣe, wàá kàbùkù gan ni o. Gan.
But ìwọ ló sọ fún mi pé family man ní ẹ̀ náà.
Ẹ̀hẹ́n, ṣé wọ́n fún ara ẹ o mọ family mi ní kí ni tiẹ̀? N bá jẹ́ family man jù bẹ́ẹ̀ lọ, what is your own? Ṣé bẹ́ẹ̀ ni mo fún ẹ lóyún? Ó tí mi ò bá ní parí mi ò kì í bẹ̀rẹ̀. Ah, my God. Obi. Yeah. Oh. Oh yeah, sorry, sorry. Àlejò wa tí mo sọ lọ ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó.
Tó kẹ́ ni ìyàwó mi. Pẹ̀pẹ̀.
Ṣe ṣàwà òkè?
Ó mọ tó bá mi fà ṣá. Mo ṣe sọ fún ẹ bóyá jẹ. Ṣùgbọ́n tó bá mi fà. Ó sọ pé ring tó wà lọ́wọ́ wa tàbí ṣe wedding yìí. Ó sọ pé ti tàǹtí ti sister òun ó dàgbélé lọ.
Àǹtí, rárá, kò rí bẹ́ẹ̀ o. Ṣé rí ring tẹ́ wò lọ́wọ́ mi yìí, 21 karat ni, it is pure gold.
You see, èmi ò tiẹ̀ mọ iye karat ẹ̀. 18 lèmi pé.
No.
So tún ní mẹ́ta.
21.
21. Mo rọ òní yọ wá pẹ̀lú bó ṣe ń ṣe yẹn kò tí ì gbà.
Òkè kó lè ṣọ́ à.
Rí kiri ó yàtọ̀ síra wọn.
A lè parọ́ fún yín, ọkọ mi ò lè parọ́.
Mo dídì náwó fún wedding ni.
Yes.
Àbí?
Bẹ́ẹ̀ ni, dájú.
Dídé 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 gbé ẹrù yẹn wọ́ ó ní. Bó ṣe ń ṣojú báyìí, bó ṣe máa mọ̀ rí. Ọ̀rẹ́ wọ́n gbà gbogbo ọ̀rọ̀ láwọn ẹ̀ náà. Ó ti rí sí, mo ti fílẹ̀ lọ́wọ́ ẹ̀. Mo ti bó ṣe rí, ó wúwo ẹ́, ó wúwo mélèé gbé ni. Ó bẹ́ẹ̀ báwo ló ṣe rí?
It's nice, ó nice. Ó wà òkè pọ̀ sí.
Ó wà òkè, ó tí mo ní ìdí.
Irú erékéré wo ni gbogbo ilé? Ṣé máa yọ ring lọ́wọ́ mi kó sanwó ẹlòmíì? Ẹ yọ wá, ẹ kó wá.
Mo rò kó rìn. Tó bá náwó kọjá bẹ̀rẹ̀ máa dàgbà jùgbọ́ ẹ̀.
Ṣé wọ́n sọ fún mi pé wọ́n wá kí pé wọ́n ṣe pure gold, pure gold mo ṣe ní contract. Àti ẹ̀fọ́ mi kọ́ ní.
Èké ni wọ́n rà? Kí ni ìwọ ti sọ pé wà òkè? Kí ni rísì tí mo fi kó nǹkan sẹ́ni ẹlẹ́ni lọ́wọ́ tó ló wà òkè?
Ẹ gbà mí.
Nísìn! Wo bí? Ṣáà ti balẹ̀ ẹsẹ̀.
No.
Ọkọ ẹ ti balẹ̀ ẹsẹ̀.
Ara wọn ò lè balẹ̀, àǹtí.
Wo bí ìyàwó olórùka rẹ̀ kò ní ìdí ká ṣe introduction, kò ní ìdí ká ṣe Kò ní ìdí kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Darling. Darling,
Kò ní ìdí ká ṣe, kò ní ìdí ká ṣe. Ipa lọ síwájú chọ́ọ̀ṣì kọ́kọ́ oore wo ló ti gbà yìí.
Ring mi, wọ́n ní wọ́n fẹ́ wọ́n ní wọ́n mọ̀ pé bí òun.
Tára ẹ bá yá ni kò yẹ tó ti rìn dì bí mo ṣe mọ̀ tẹ́lẹ̀. Ó yẹ kó mọ̀ pé kò ṣe táìmì ló yẹ kó pè mí dálé kankan mọ́. Sit here!
Darling, sit. Sit burúkú ni.
Jẹ́ kí wọ́n lọ fi room ẹ̀ wọ̀nyí.
Àǹtí.
Have this. Jẹ́ kí n lọ fi room ẹ̀ wọ̀nyí.
Ah!
Fòun lẹ̀.
Mo gbé.
Fòun lẹ̀ síbẹ̀.
Mo gbé o.
After you.
Ọkọ mi.
After you.
Ọkọ.
Tó máa fọ́ kíní fún ẹ lórí. Ó nìyẹn o. Kò yẹ gbogbo àwọn nǹkan tó bá important inú ilé yẹn lọ kó kúrò. Wọ́n lọ fi room yẹn hàn. Baby, no, no, baby, right.
Ayé mi ti bàjẹ́.
Mo ń pè látàrọ tí ò gbé kọ́ ẹ́. Jẹ́ kí n sọ fún ẹ, ọlọ́ọ̀ká sì gbòòká o, wọ́n dẹ̀ pé ò tí ì rí ọwọ́ mi. Sórí, jẹ́ kí wọ́n sọ fún ẹ. Sórí àwọn pàǹgọ́rọ̀ tí o gbé sílé tí o pè lọ́wọ́ yẹn, kó kúrò kúrò mi láti wọ́n fún ẹ kí jáde kúrò ní inú ilé yìí. Wọ́n á fi ojú ẹ̀ máa fi kọ́ máa gbó.
Ẹ wá, má lọ. Ìgbà tó kì í ṣe rédíò àsọ̀rọ̀ máa gbèsè. It seems you are sick. Ó dàbí nǹkan tí ń rán pẹ̀lú ọpọlọ ẹ̀. Wá máa gbọ́ mi. Tí ò bá lọ ṣọ́ ara ẹ̀, tí ò bá ṣọ́ ara ẹ̀ ni mo sọ fún nǹkan tó wà nídìí àkọ́ṣe wàá kọ́ nídìí ewu ẹ̀.
Bẹ́ẹ̀ náà ṣì sọ̀hún. Yes, sórí èmi pẹ̀lú ẹ̀. A ṣe ẹjọ́ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni ìwọ new sense òṣì yìí. Have a good day, ọ̀dẹ̀.
Irú àlárágàràdà èmi lẹ́nu ìwọ tí a ṣe fi ṣe lójú ẹ̀. Ṣé kìí ṣe pé Túndé ti lọ fẹ́ lómi síta?
Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí. Tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́ kí ló kàn.
Èmi fẹ́ yàwó kejì, Ọlọ́run má jẹ́. Kí ni mo fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ fi ṣe? Mo rójú tán, màá máa wá ìrojú kiri. Nígbà tí mo níyàwó tó jẹ́ pé kò sí nǹkan kan tí mò ń fẹ́ láyé tí ò fún mi. Àlàáfíà mo rí lára ẹ̀, ìdùnnú mo rí lára ẹ̀. Eléyìí tó tún wá jẹ́ èrè ìgbéyàwó tí wọ́n ń pè ní ọmọ, Ọlọ́run tó fún wa. Mo bí ọkùnrin, mo bí obìnrin, ẹ jọ kí ló kù tí màá tún máa lé káàkiri ìta pé mo fẹ́ fẹ́ yàwó kejì nítorí ẹ̀? Òun ni mo ṣe sọ gbogbo eléyìí tí mo sọ. Bá a ṣe ń sọ̀rọ̀ tó ń wo ìgbéra ló pa tó rẹwà bí mi.
Ọkàn yóò balẹ̀ wípé mi ò ní fẹ́yàwó mi lé o. Kí ni mo fẹ́ fẹ́ fún? Tókẹ́, ṣo mọ reason tí lọ́ọ̀yà fi wà ń bí? Lọ́ọ̀yà wà ń bí torí mo fẹ́ ṣe will. Gbogbo nǹkan tí mo ní pátápátá, mo fẹ́ sọ, mo fẹ́ ṣe lójú ẹ̀ báyìí. Mi ò ṣe rí tì nù. Mo ti sọ fún wọn wípé kán gbé kámẹ́rà wá tí wọ́n bá ń bọ̀. Máa record ẹ̀ sílẹ̀. Kò yẹ ó déwájú ó dẹjọ́, máa sọ sílẹ̀. Àwọn ẹbí kọ̀ọ̀kan ò lè dìde. Mi ò mọ̀gbà tí mo lè lọ. Ọlọ́run jẹ́ Kẹ́mi jìnnà síra. Ọlọ́run jẹ́ kọ́ ọdún jìnnà. Lọ́ọ̀yà, ẹ understand mi. Èmi ni mo nílé mi, ni mo mọ tó ṣẹlẹ̀.
Experience mi tún lè kàn lónìí because èmi ò rí irú ẹ̀ rí. Normal, a máa ń lọlé àwọn èèyàn, a máa lọ bá wọn ṣe é fún, a máa ń bá àwọn client wa mi máa lọ ṣe lọ́fíìsì wọn pé ká lọ ṣe ní ojú ẹni tó fẹ́ fi ogún yẹn fún, kò ṣẹlẹ̀ rí.
Àìrìn jìnnà wo làìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Abẹ́gbọ́, ìyẹn lẹ fẹ́ rí lé ní. Báwo ni ká ṣe ṣe ó ti yá?
Yes, ẹ máa wà níbí.
Níbo?
Ẹ máa bọ̀ níbí kẹ́
Kò need. Kò need rárá, ẹ má dára yín láàmú. Ṣebí ìyàwó mi ni? Ṣebí torí ẹ̀ ni mo ṣe fẹ́ ṣe? Ẹ̀kẹ́tẹ̀ ẹ record báyìí kémi àti ẹjọ́ wà mí kí n máa nà ká sí.
Ẹ wò, ṣe rí, ó máa jọ eré ọmọdé ẹ bá jókòó sẹ́gbẹ̀ẹ́ ọmọ ẹ bá ń sọ, ẹ ní láti dá dúró.
Ṣé kí n jókòó báyìí? Ṣó ti yá báyìí?
Ó yẹ bẹ́ẹ̀.
Orúkọ mi ni Ọlátúnjí Àkànní Ògúndáre. Kò sí ẹnikẹ́ni tí ó fi ipá mú mi láti sọ nǹkan tí mò ń sọ yìí. Mo jókòó síbí láti ka will mi. Gbogbo ogún tí mo ní pátápátá, gbogbo ohun tí mo ti ṣiṣẹ́ fún pátápátá, mo fẹ́ sọ bí ẹ ṣe máa bá mi pín lẹ́yìn tí n bá kú tán. Ikú òdọ́jọ́, àrùn òdòṣù, ìgbàkigbà tí n bá kú, gbogbo tí n bá sọ yìí, ẹni tó bá yí padà, ohun tójú ẹ̀ bá rí kó fara mọ́, kò tiẹ̀ ní fara rí lọ ni. Lákọ̀ọ́kọ́, fún gbogbo ẹbí tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, abẹni tó bá láǹfààní láti jókòó síbẹ̀ nígbà tí wọ́n ń play fídíò yìí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ìyàwó kan ṣoṣo ni mo ní, mi ò níyàwó méjì o, mi ò fẹ́nikẹ́ni síta o. Ìyàwó kan ṣoṣo tí mo ní náà ó ní Ọmọ́tókẹ́ Janet Ògúndáre. Ó bí ọmọ méjì fún mi, ó bí Ọlásùnkànmí fún mi àti Tolúlọpẹ́. Àwọn méjèèjì tó bí fún mi, mi ò bímọ mí mọ́. Àtìyàwó mi wọ́n jẹ́ mẹ́ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ní ìgbàkigbà tí ikú bá dé tó bá mú mi lọ, àwọn náà ní gbogbo ogún mi pátápátá. Gbogbo tí mo ṣiṣẹ́ fún lọ́jọ́ ayé mi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ní. Mi ò níyàwó kankan síta o. Mi ò dẹ̀ ṣetán láti fẹ́ ìyàwó mi. Ẹni tẹ́ ẹ bá rí, ẹ̀yin mọ̀lẹ́bí, ẹ lè dànù. Yes, it is serious. Ṣe rí tí mi ò lè sọ fún yín, máa sọ fún yín. Ṣe rí ìyàwó mi, ìgbà tí kò sí ìrètí mọ́ fún mi, tí mo believe pé èmi ni mo mọ ibi tí mo kù sí, èmi ni mo mọ ibi tí mo mọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n máa sọ wípé owó ni obìnrin mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ìyàwó mi, ìgbà tí mo fẹ́, lóòótọ́ mo wà òkè, lójú àwọn èèyàn mo wà òkè. Dóò kò mọ̀ yí pé mi ò wà òkè torí time yẹn, but ibi tí màá ní kó jókòó sí ló ń jókòó sí.
Wà okay financially.
Financially, I'm not alright. Despite the fact that kò fi mí sílẹ̀, ohun tí bá fún òun ló ń gbà, ohun tí bá ní kó dúró sí ibẹ̀ ló ń dúró sí, ohun tí bá ní kó ṣe ló ń ṣe. Ó fine, ó wà òkè, àmọ́ kò bà mí lọ́kàn jẹ́. So èmi náà ò fẹ́ bà lọ́kàn jẹ́. Doctor, ẹ dẹ̀ mọ̀ pé ọkùnrin ní gbogbo wa. Kò sí bó ṣe lè wù kó sọ pé bóyá o perfect tó o.
Oh, you are right. A man must always do like a man.
Òyìnbó tẹ̀ fún ni ẹ.
You must act like a man. Ọkùnrin àṣìṣe ọkùnrin.
Ọkùnrin àṣìṣe ọkùnrin, yes. Dókítà yìí náà máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Fìyẹn lẹ̀.
Ìdílé. Ẹ wo, ẹ jẹ́ ká padà sí point tó yìí wà very very important sí life mi.
Okay.
Doctor,
Tó dàbí pé you are trying to satisfy your wife.
Exactly, sir.
But nǹkan tó fẹ́ ṣe dangerous díẹ̀. Ó dangerous. There are ways to do it. There are ways to go about it. Àwọn kan tá a lè ṣe tí sperm ẹ tí ó fi ní doyún ó wà. Yeah, ìyàwó ẹ̀ ṣe family planning, òun safe. But you in your own family planning ọkùnrin náà pọ̀ rẹpẹtẹ. Yeah, alábẹ́rẹ́ oṣooṣù wà, tó lóṣù mẹ́ta mẹ́ta wà, ètò lè máa lò gẹ́gẹ́ bí tablet wà. But as your personal physician, mo ní láti advice ẹ kó má jẹ́ ká ṣe yẹn. Mo ṣe jẹ́ ká wá option alábẹ́rẹ́ oṣù kan, alábẹ́rẹ́ oṣù mẹ́ta. It's very dangerous because nobody knows tomorrow.
Doctor, nobody knows tomorrow, and that is why I'm here. Because mi ò fẹ́ kí anything kó lọ affect future mi. Mo like ìyàwó mi, ẹ ti get ẹ̀ sí. Wọ́n dẹ̀ sọ pé prevention is better than cure. Tí mi ò bá prevent life mi sìn gbogbo mi ò ní rà. Mi ò fẹ́ kí anything lọ cage mi. Ẹ get ẹ̀ ní ìsìn, ẹ jẹ́ kí n mọ bí mo ṣe lè yọra mi nínú cage tí mo wà. Ẹ jọ, ẹ fún mi lábẹ́rẹ́ tí sperm mi ò fi ní doyún dépò tó máa dánmọ́. Tí mo fẹ́ nìyẹn sá.
Wow, tó bá gbọ́ nǹkan tó fẹ́ nìyẹn, but my own candid advice mo fún ẹ. But if you want it.
Àní dáná o. Ọlọ́run ní jẹ́.
Bíbélì wípé erùpẹ̀ ni àwa, àwa yóò sì padà di erùpẹ̀. A fẹ́ arákùnrin wa yìí, ṣùgbọ́n Jésù Olùgbàlà ó fẹ́ jù wá lọ. Eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀. Kí Olúwa kí ó bá wa tẹ́ Brọ̀dá Ọlátúnjí sí afẹ́fẹ́ rere. Madam, ó yá, ẹ máa bu yẹ̀pẹ̀ yẹn lẹ́ẹ̀mẹ́ta. Ọmọ mi, ìwọ ló kàn. Eh? But come on, bu yẹ̀pẹ̀, you must respect your God.
I reject this in Jesus' name. I reject it in Jesus' name. I reject this in Jesus' name.
Àmín.
Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí mi lórúkọ Jésù.
Àmín Jésù, àmín. Ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
Àlá burúkú kan mo lá. Àlá burúkú yẹn le. Again. Àlá tún léwu.
Irú àlá wo ló tún lá?
Lálàá wípé ọmọ dì mí mọ́. Wọ́n wá ní káwọn ọmọ wa bu yẹ̀pẹ̀ sí mi lójú. Wọ́n bá yarí pé àwọn ò ní bù.
Ọlọ́run ò ní jẹ́. Mi ò ní fojú sunkún ọkọ mi, ò ní fojú sunkún ẹ̀. Ah, mi ò ní rògbò ìbànújẹ́. Ọlọ́run ṣàánú mi.
Eléyìí pọ̀. Eléyìí pọ̀.
Kí ni nǹkan tó ń padà ṣe sára ẹ̀?
I don't know. Mi ò mọ̀. Mi ò mọ̀.
No, take it. Ẹni ọmọ yẹn ó ń pariwo láàárín òru. Ariwo náà ló ṣe ń padì sí. Yes, ariwo yẹn ló ń padì sí. So my suggestion is this. Ó máa wà okay o. No, nothing to worry about. Ó máa wà okay. So ohun tá a máa ṣe ni pé màá refer ẹ̀ sí ọ̀rẹ́ mi kan, psychologist ó wà ní psychiatric hospital. Wọ́n á gbé lọ sí psychiatric hospital. Wọ́n á examine ẹ̀ dáadáa.
Psychiatric hospital.
Kò ní nǹkan kan.
Doctor, lọ́mọ ọdún mélòó?
20.
Ṣọmọ kékeré ya wèrè?
Nǹkan tó máa ń ṣe ènìyàn Túnjí, tó bá ní èèyàn lọ sí psychiatric hospital, kò ní pé ọpọlọ ẹ ti dàrú àbó ti yá wèrè. Kọ̀ọ̀kan láti máa wrong nínú brain ẹ̀. Tó bá lè ṣe the right thing fún, automatically wọ́n á discover tó máa ṣe fún. Tó wáyé pé rí àkọ́ tí mo lè ṣe ni, I will surely do it. So the best thing náà ni pé ká refer ẹ̀ sí psychiatric hospital.
Mo understand yín gan. Mo mọ nǹkan tẹ̀ ń try láti fẹ́ sọ. Mo mọ̀ kẹ́ ti pẹ́ nínú iṣẹ́ yìí gan. Ọgbọ́n tẹ̀ ń try láti sọ fún mi, what you are trying to put out is that pé kí n tọwọ́ lé àbí?
No, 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 far from that. Ìyẹn kọ́ ni mò ń sọ. Mò ń advice gẹ́gẹ́ bí profession mi. You see, mi ò ṣọmọdé, ìwọ náà mọ̀ bẹ́ẹ̀. Mi ò ṣọmọdé ìṣe. The right thing dẹni máa sọ fún ẹ.
Ẹ wò, doctor, mi ò fẹ́ rude sir.
Ah ah. You don't even need to be rude at all. I'm advising you wípé kó o jẹ́ ká gbé ọmọ ẹ lọ sí psychiatric hospital. That's the best place for her.
Mi ò lè fi ọmọ mi sílẹ̀ síbi. Ẹ bá mi gbé ọmọ mi, mo gbọ́ ọmọ mi lọ.
O lè ṣe sùúrù.
Doctor!
I can't be in the direct and wrongly now. Túnjí.
Mi ò fẹ́ rude sir. I said it earlier.
You don't need to. You don't need to. Túnjí. What a difficult man.
O tí ì dáhùn ìbéèrè. O understand question.
No.
I met Sukanmi àti two. Ìwọ ni ta ni bàbá wọn?
Ọkọ mi wọ́n ní bàbá wọn. Ọkọ mi, jọ̀ọ́, torí Ọlọ́run, má jẹ́ kí bàbá yẹn wá fi ọ̀rọ̀ ẹ̀lẹ̀ kó fi dẹ́bí wa rú. Ìwọ ni mo bí àwọn ọmọ yẹn fún. Mo pé aláburú kò ní ṣe mú mi lára. Mo dárò. Ọkọ mi, jọ̀wọ́.
Mo ti lálàá pé wọ́n yìnbọn pa ẹ̀. Lójú àlá yẹn, èmi àti ẹ̀ la jọ wòra wa yìí. Ojú àlá yẹn mo ṣe pé wọ́n máa pa ikọ̀ kan sí.
Ọkọ mi, jẹ́ kí n ṣàlàyé.
Sọ́kọ̀ mi ìwé ta ló bímọ yẹn fún?
No, let me explain, please. I can explain.
Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí. Tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kọ́lọ́hún dákun jọ̀wọ́ gbani ní o. Kọ́lọ́hún dákun ṣàkóyọ ẹni ní.
Ká má ṣe tẹ́ni wá tìkà nílé ayé ń bí. Ajẹnifẹ́ ni ẹ̀dá finú ṣèkà mójú ṣeré. Ṣe lájọ ń jẹ tajọ ń mu kò màmá tó pọ́n. Ìyẹn ò sọ pé kẹ́ni tó ń gbàyàn kó tún má ṣe ni o. Àfi kọ́lọ́hún dá kún ṣàkóyọ ẹni. Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba?
Àlàáfíà fún yín sà.
Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí.
Àlàáfíà sà.
Tọ̀rọ̀ dórí.
Orúkọ mi ni Wọlé Gay. Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́ àti ẹni tí a fi rán tí kò jíṣẹ́. Alàgbà, àmọ́ mi rí pé níwájú ọmọ ènìyàn ògo ńlá kan pọ̀. Ṣé rí ògo tá à ń sọ yìí? Ògo tí ayé ò lè fọwọ́ bò ni o. Ó yàtọ̀ sí ògo òrùn àti ògo òṣùpá. Kò yé yín? Ṣùgbọ́n kí ògo yìí kó lè jẹ́ tọmọ ènìyàn, ẹ máa ní àlejò kan nínú ilé yín. Tí àlejò yìí bá ti dé, ẹ sà, níwájú Ọlọ́run tí a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, ẹ jẹ́ kí àlejò yìí kó bá yín lò bí oṣù kan tàbí oṣù 2. Ẹ wá rí iṣẹ́ Ọlọ́run lára yín. In fact, ẹ mọ̀ wípé Ọlọ́run mi ń bẹ. Ẹ rántí wípé wòlíì kan bá yín pàdé, Wòlíì Gay. Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ah! Olúwa ló ní látẹ́kùn rẹ̀. Ayé àti ẹ̀kọ́ mọ́ rẹ̀. Ó fi ní ẹ̀sọ́ lọ́sọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ bíbá? Kí ló dé?
Hello there, ní sùúrù díẹ̀ jọ. Jẹ́ kí n gbọ́ nǹkan tí arákùnrin sọ dáadáa.
Bí má jẹ́ káwọn pípọ̀ ìyá wọn tó máa ń fi ẹnu wọn tó máa fi ń sọ̀rọ̀ burúkú tó máa fi ń da ilé onírúurú àwọn eléyìí náà.
Ta ló dàbí pé ó ń pass message tí ó dẹ̀ make sense? Ṣé ọ̀rọ̀ yẹn ò jù bẹ́ẹ̀ lọ?
Àlàáfíà fún yín, alàgbà.
Ní sùúrù, ẹ jẹ́ kí n wá nǹkan fún un.
What? Ah ah. Níwájú Ọlọ́run tí a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́, mi ní bísínẹ́sì tèmi tí mi ń ṣe yàtọ̀ síṣẹ́ pásítọ̀. Olúwa nílẹ̀ àtẹ́kùn rẹ̀.
Ẹ kó ṣì lọ́jọ́ ẹ ò pásítọ̀ tó ń rèdí. Irun ló dín sórí bíi ti Indomie yẹn. Ah, baby, you looking at this man, he looks fake.
Ó máa ń rí bẹ́ẹ̀ gbà míì. Wáì tọ́lọ́run fi ń fi ọ̀rọ̀ sí ẹnu aṣiwèrè. Bébí wọlé jọ. Ó yà mí lẹ́nu. Nígbà tí o mọ̀ pa àpò.
Ìwọ náà mọ̀ ọ́ máa ń tètè trust.
Yeah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn abẹ́ o. Ìgbà wo nìyẹn máa jẹ́? On the 28th. Oh, ẹ̀yin ò ń ṣe problem. Máa wà bẹ́ẹ̀. Ẹ mo mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmà wà. Máa wá síbẹ̀. Ó dà, mo tún lè ṣe kinní kan, mo lè má búrò mi dání. Ẹ lẹ́kan lẹ́kan náà ni, ó wà bí, ó wà lọ́dọ̀ mi. Ẹ mo lè mú lẹ́kan dání, máa mú dání, àjọ máa wà ní. Ok, gbogbo ayé báwo? Ẹ ti bèbí tẹ́lẹ̀ pé aláyàmàlà lè mi, èmi àti ìyàwó mi nìkan ṣoṣo. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ no problem. Mo mọ̀ tẹ́lẹ̀ on the 28th, right? Ẹ kò sí wàhálà, a máa débẹ̀. Yeah. Ok, jẹ́ ká tún sọ̀rọ̀ lórí ẹ̀. Ah, elékan, àjọ máa dé island ní on the 28th. Program tí mo fẹ́ lọ ṣe lọ́la máa sọ lórí ẹ̀, àjọ máa lọ.
Bros, kò lè work.
Kò lè work àbí kò lè work?
No, àti kò lè work àti kò lè work méjèèjì ò lè work.
Kí ló fà á?
Ah, reason pé ká tó wọ́n tún máa bàtẹ́ lọ.
Bàbá ọkọ mi, ṣé ẹ fẹ́ bá wa ṣeré mọ́ ni?
No, no, tí ẹ fi sílẹ̀. Lẹ́kan, ẹ máa serious o.
Wà mí tó wà mí, ọkàn tí mi kì í balẹ̀. Ó kéré jù fẹ́ kó lóṣù
Ẹ̀wọ̀n ẹ̀yìn lè rí. Láìtàláì, mo sọ fún yín ọ̀tún làwọn lọ torí mo ṣàlàyé fún yín tí mo ṣe sàmì lọ́dọ̀ wa lọ́nà. Ṣé rí tí mo sì tọ́ pé mo ti invest síbi ọkàn ẹ̀gbọ́n mi lè tọ́ ẹ ṣe ní pẹ̀lú nǹkan tí mo ti invest síbi àti nǹkan tí mo ti fojú forecast bó ṣe wà yẹn, at the end of the month, kiri tán wàá lò láti 250.
250,000.
Yes.
Ọjà bá wà dáadáa.
Àwọn ọmọ ṣe Ọlọ́run kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ tí mi bá kú tán. Ẹ ṣe wo mi máa di big one torí ó kéré tán, let's say ₦350,000 wọlé every month. You don big boy here now.
Ok, lẹ́ẹ̀kan máa fún ẹ ní 500,000.
Ṣé ó tán?
Láti ní oṣù kan tó bá dúró tì mí bí.
Ṣé máa dúró? Abẹ́ máa lọ.
Wà ló máa sọ, èmi ò fẹ́ kó kúrò bí.
Ẹ ló lọ, ẹ máa tọ̀ mí.
Èmi Ṣé mo tàn ẹ́ rí?
ẹ máa tọ̀ mí láti kékeré. Ní kékeré
Ní kékeré àbí? Àbí bẹ́ẹ̀ kọ́, nígbà tó yìí kọ́. Ìgbà tó tún wá gbọ́n yìí kọ́. Ìjọ́ wo ni mo tàn ẹ́ rí?
Tọ̀ mí nígbà
Ẹ kó lè mọ̀ pé mi ò ṣe ní eré, èmi kọ̀ sí. Ṣé bí ti bá kọ cheque fún ẹ tó lè lọ sí tó lọ gbà, mi ò lè ṣe transfer fún ẹ. Jẹ́ kí n kọ cheque fún ẹ kó rí kó lè lọ gbà kó claim ẹ fún ẹ. Yẹn kọ́.
Aṣọ ògbé tẹ bá ti gbà ẹ máa ló 4 months.
Kò yẹ yá fi yẹn lẹ̀ tó lálẹ́ torí owó mo rọ̀ mo rọ̀ business man. Mo lè bọ̀ wá béèrè rísì tó fi pé wà láìta láyò. Lẹ́kàn wà láìta láyò. Mi ò mọ tó fi pé wà láìta láyò torí owó, torí chọ́ọ̀chì náà bí ẹ sí.
Nǹkan náà tó wà so very important ju nǹkan tá a fẹ́ ṣe sí lọ.
I want you to marry me. Mo fẹ́ kó fẹ́ mi, mo fẹ́ jẹ́ ìyàwó ẹ̀. Kó máa pè mí náà ní Mrs. Ogundare. Tí mo bá lọ fẹ́ lómi, kò ní sáǹfààní fún èmi àti láti máa ríra. And I can't do without you. Please, marry me. Mi ò kàn tiẹ̀ mind kó jẹ́ pé ọmọ tí máa bí fún èmi ni mo máa tọ́ ọmọ yẹn. I'm okay with that. I just want you to marry me. I want to be your wife. Mi ì rẹ̀ sọ pé kì í ṣe ìyàwó kejì.
Ṣáwàlà ní ìjìnà náà ni. Bẹ́ẹ̀ni. Ní ẹ̀ tètè fàmọ́ra ẹ̀ fàmọ́ra ẹ̀ fàmọ́ra gẹ́gẹ́. Àwọn èèyàn wà nílé tó ń béèrè fàmọ́là. Wọ́n dẹ̀ nítorí náà ẹ̀ gangan làwọn fẹ́. Kí ló dé tẹ́lẹ̀ ṣì wà ní omi báyìí?
Ó ti jiná máa.
Kí lè wá wà kúrò ní? Ó yẹ lọ máa rò lọ máa rò yẹn. Máa lọ ro ohun tó jẹ́ kí wà.
Máa ṣe mà, máa ṣe mà, máa ṣe mà.
Bóyá kí n máa wọlé ìkó lọ sọ́ọ̀mù.
Máa ṣe mà, máa ṣe. Ó ti rọ̀.
Ní ọyá wà kúrò ní omi. Ẹ tètè ṣe kíá. Ẹ ṣe kí akẹ́kọ̀ọ́ àmàlà yẹn kíá o. Ẹ bá ti jẹ́ kí n ṣe padà wá pè yín o.
Ẹ mọ̀. Ojú ti lọ lára ẹ̀ ni. Ọmọ dájọ́ máa ń ṣe promo yẹn nìyẹn. Òun ló wà ní big board yẹn náà.
Ó bá yín ṣe advert. Òun ló wà ní big board.
Màmí ó tún kọrin o. Tó bá ṣe soundtrack káwọn ní fún mi.
Gbẹ̀ngbọ́n náà, kí ló kọ orúkọ ẹ̀? Mo ló ń bọ̀ ni. Jọ̀ọ́ máa ìjà lọ jókòó nu mọ́tò tí ó bọ̀ wá bẹ́ẹ̀. Ṣé o ti gbọ́?
Ọ̀rọ̀ ẹ̀ mo bọ̀ mo bọ̀.
Òun náà lè fẹsẹ̀ gbogbo òkú.
Báyọ̀ mo bọ̀.
Lẹ́kọ̀ọ́.
Ìlú òkè ọ̀nà.
Lẹ́kọ̀ọ́.
Ẹni ẹ̀gbọ́n wa. Ẹ̀fẹ̀ ṣayé mi.
Fọlá mi lẹ́kọ̀ọ́. Irú etí ẹ̀ yìí, etí ẹ̀ yìí, kí ló wà bẹ́ẹ̀ fún un? Kí ló ṣe ẹ́? Kí ṣe wípé kò lè fetí gbọ́ ọ̀rọ̀ náà ṣe fún ẹ létí ni?
Ṣé fẹ́ máa fọwọ́ pamọ́ fún yín sí? Ṣé ẹ fẹ́ kí n máa fọwọ́ pamọ́ fún yín sí àbí? Kí n máa mọ̀ ọ́ sí káwọn ọ̀rẹ́ mi máa ló ṣà àbí lẹ́lẹ́fẹ́? Ẹ fẹ́ máa tó bá rìn no problem tó lé. Àṣírí mi mo yẹ kù sí pé ìyá sọmọ mo mú gba ọ̀rẹ́ mi wá báyìí ká ní mo ti pọ̀ bí mo ti fún wọn náà.
Ọ̀rẹ́ ẹ̀kọ́ gbogbo ẹ̀ sọ ọ̀rẹ́ oṣù wọn ni ṣé kòkó ni mí ni? Èmi ni mo ní ọgbà, mo mọ orú igi tó wà nínú ọgbà ni mo dẹ̀ mẹ́sàn tí kò kọ́ ẹ sọ.
Ìyá Bímpé, Ìyá Bímpé.
Mọ́mí, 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 ẹ̀fọ́ Bọ́lá tún sí mi ọ. Ọmọ mi, ẹ̀wà kí ló ṣe? Wọ́n tún ti gbé wà wọ́n dé ní.
Kí ló ṣe? Kí ló ṣe?
Mọ́mí, mọ́mí, ìbá mi báwo èèyàn tún ṣe pélé wọn lórí.
Tó àdé náà lórí fún
What exactly is your problem?
Ṣé wàá fẹ́ mi?
Ẹ̀gbọ́n, how on earth is that possible? Ìyẹn ò possible now. Mo sọ fún ẹ pé ìwọ nìfẹ́ mi, ìwọ nìkan ni mo fẹ́ràn jù ní gbogbo ilé ayé yìí. Mi ò tiẹ̀ rò bóyá mo lè nífẹ̀ẹ́ ọkùnrin kankan mọ́.
We can make it happen.
How?
Fine. Fún àwọn ìdí kan. Àkọ́kọ́, you know I am in love with you. Ẹlẹ́ẹ̀kejì, tó bá fẹ́ mi, wọ́n ṣì máa jẹ́ Mrs. Onídàá. Ẹlẹ́ẹ̀kẹta, tó bá fẹ́ mi, èmi àti ẹ máa ráyè láti máa ríra wa ní òrèkóòrè gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan yẹn. A máa ríra wa nígbàkúgbà tó bá wù wá. And you can still transfer the same love to my brother. Ìfẹ́ tó ní sí mi yẹn, kò sí mi.
Ọkọ mi, kíkọ́ ní kòkòrò náà. Ọkọ mi jọ̀ọ́.
Mo gbọ́ tẹni tó ti bímọ ò tó ń bójú. Èèyàn ń bẹ lọ́hùn kílẹ̀ rò yóò mọ̀ pé bíbí nìyá bí ẹ̀ lọ. Ìwọ náà múra kí o bí tiẹ̀.
Ẹ káàbọ̀. Alfa ọ̀gá bàbá gàzà gẹ́gẹ́dẹ́ sà ẹkú rìn ẹkú ìgbà gbogbo.
Kò kí n ṣe ẹjọ́ mi, lẹ́kọ̀ọ́ ni mo fẹ́ràn. Ṣòrí tèmi àti bá ti fẹ́ jọ ní àjọṣepọ̀ tí yóò bá gbé ojú lẹ́kọ̀ọ́ kí n gbé sí orí ẹ̀, mi ò ní lè ṣí ọkọ mi ò ní sí ilẹ̀. Rántí nígbà tí wọ́n tó wà pé sókò mi slọ.
Ẹ ṣé sà, ṣé mo dúpẹ́, Ọlọ́run ràn yín lọ́wọ́. Mo dé inú wọ́ọ̀dù nísìnyí, wọ́n ṣàlàyé gbogbo ìgbìyànjú tẹ́ ṣe lórí ọmọ yẹn láti ìjẹta. Mo dúpẹ́ sà, Ọlọ́run ràn yín lọ́wọ́. Ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín sà o. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ yọ̀ǹda ọmọ yẹn fún mi kí n máa gbé lọlé. Ẹ jọ̀ọ́ sà.
Ẹ jọ̀ọ́, mi ò mọ àwọn báwo wọ́n ṣe jẹ́ sí i.
Mọ́mì mi ni wọ́n.
Oh, ẹ̀yin ẹ má bínú o.
Ah, rárá sà.
Ẹ mo láti béèrè torí ara rudiment ẹ profession wà nìyẹn. Mo ní láti mọ̀ dáadáa torí first time tí màá rí rè. Ẹ dúró, ṣé kí ni mo reason tẹ́ fi conclude bẹ́ẹ̀? Ṣé ẹ rò pé a gbìyànjú ni?
A gbìyànjú. Ṣé rí, a kàn lè bẹ̀rẹ̀ treatment just like that láti jẹta. Àwa náà ń wo kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan ni. So a láti ṣe àwọn test oríṣiríṣi fún kó tó di pé àmọ́ nǹkan tó ń ṣe, ká lè mọ̀ tá a máa dojú treatment wa kọ. Test méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ní lab tí mo ní kàn ṣe fún. Ká tó rí few hours nísìn, wọn á kó result dé. So àmọ́ tá a máa face. Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ wò sá, bàbá ẹ ti sọ fún mi pé nǹkan tí n bá ṣe òun lòun náà ṣe. Ẹ̀yin òun dẹ́ fún mi, jẹ́ kí n máa gbé lọ. Ẹ jọ̀ọ́, ẹ ní fojú sunkún ọmọ.
Ẹ dókítà, ọkọ mi wà wí pé àbọ̀ òbí báyìí, ó dẹ̀ ní kẹ́ discharge ẹ fún mi.
Ṣé ẹ rò pé àwa efficient bí báyìí náà báwo? Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń lò wá, ibi iná máa ń wà. Alright, tó bá jẹ́ decision yín nìyẹn, no problem. Ẹlẹ́nu ń lò lámùyẹ, ẹ̀yin lẹ lọ́mọ yín, ṣó ti yín bẹ́ẹ̀ tí ẹ ní láti sign àwọn papers kan fún wa pé ẹ̀yin lẹ voluntarily pé ká discharge.
Kò sí problem.
Ẹ máa make clarification lọ́dọ̀ abẹ́.
Dókítà, ìyẹn ò ní, mo ti sọ fún yín pé ó mọ̀ pé à ń bọ̀ bí wọ́n ní kẹ́ confirm.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n make clarification. It is very very important. Ṣé gbọ́?
Okay, all right, no problem.
Ṣé ẹ̀ ń wòran obìnrin bóyá lobìnrin lọ́rùn abẹ́ òwe tékété àtọgbọ́n kọ́gbọ́n lọ́wọ́ obìnrin.
Ẹ wo, mo kì í pé ẹ kú oríire. Ah, bó bá ṣe pé kẹ́ tó gbọ́mọ ẹ débi ni elérú àsùkò á jẹ́ pé elédùn ọ̀ sì lẹ́mìí ọmọ ìlú òní. Ẹ wo, ẹ fọ́ ọkàn lẹ̀kẹ́ ẹ fi kàyà yín. Ẹ o, ẹ ṣe rí tí sọmọ yìí kò gbẹbọ kò lóògùn. Ẹ gbọ́, èmèrè kò dá láàmú, bẹ́ẹ̀ ló ṣú àtàjẹ́ ò dá láàmú. Ẹ̀yin lẹ́ ń dọmọ yìí láàmú fúnra rẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kó ru bàbá ọmọ yìí ó mọ mú, tẹ́ ẹ̀ jẹ́ ó mọ rí bàbá rẹ̀ lásìkò? Ẹ sì wá lẹ́yìn kọ́ ẹ̀yin ni o.
Ó fẹ́ sọ fún mi pé iṣẹ́ ju ọmọ lọ tó kẹ́. Ẹ jọ̀ọ́ bàbá, kí ni máa tún wá ṣe báyìí?
Ẹ ṣe rí bí ọ̀rọ̀ dé, bí n bá ní ẹ mú ewúrẹ́ wá, wọn ò fi jẹyán ni. Bí n bá sì ní ẹ mú wá, wọn ò fi ra àgùntàn ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò gbowó, kò gbẹbọ, kò sì gbé tutù. Ntẹ́ ẹ̀sẹ̀ ni pé ẹ jẹ́ kí bàbá rẹ̀ ó mọ orí lóòrèkóòrè, ó sì máa gbòòrò bàbá rẹ̀. Ayé tó dé ayé ni àwọn ó gbọmọ tiwa sáyà báyìí, ọmọ wo sùn lórí ibùsùn pẹ̀lú wa ni. Bàbá tí ń ṣèyún kò sí wàhálà, wọn ò fún lọ́sẹ̀ ẹ̀rọ kan nínú ẹ jẹ́ kí ọmọ fi wẹ̀, àwa tó fún yín ní kinní kan ẹ mọ̀ fún palára.
Mo dúpẹ́. Ẹ ṣeun bàbá.
Ojú báwo lọ? Ẹ fani, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣeun o, yóò máa ju yín ṣe o.
Ẹ ká ẹ láyé.
Mo dúpẹ́ o, ẹ ṣeun o.
Ọ̀run mi lọ ṣeun, ojú báwo lọ.
Ó yá, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́n, ó jẹ́ ń sọ tèmi rẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé yàwá kan fi gáàsì láàárín ẹ̀gbọ́n mi àtọkọ ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ kí nǹkan yẹn wáyé rárá rárá, kò ẹ̀gbọ́n mi ó ti fẹ́ pa mí pẹ̀lẹ́ ẹjọ́. Iṣẹ́ yẹn iṣẹ́ in house ni, kò ṣiṣẹ́ tí mo lè ṣe. Tọkọ ẹ̀gbọ́n mi bá rí mi ní òkùnkùn, ó yẹ kó mọ̀ náà gòkè, ó máa dá mi mọ̀. Mo ṣe wò pé kí n wá gbé iṣẹ́ yẹn fún ẹ. Tí má tún wá gbé fún ẹ tán gòkè, kó tún wá wọn mo fẹ́ kó lòun, ó ti yí ẹ, kó ṣe kí ni, kó ṣọpọ̀ lọ́lẹ̀ ni o. Kó lè mọ bí iṣẹ́ yẹn ṣe le tó. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ táǹtí mi bí tó sọ pé òun bí fọ́kọ ẹ̀ ni, òun kọ́ ọkọ ẹ̀kọ́ ló na ọmọ òun. Gbà bẹ́ẹ̀, so kó lè mọ tó ṣe máa gbé orí ẹ lẹ̀, kó mọ irú fọmáùtì tó máa lò. Mo dẹ̀ ṣe wà yín, owó wà lẹ̀ gangan ni o. Ọlọ́run kú dí ìdé grand wella.
Ẹ kò sún àlà àṣẹ ti dé nìyẹn. Iṣẹ́ di aláṣẹ jẹ, owó ti di aláṣẹ la ó mọ̀. Èmi ò nọ́nà méjì, iṣẹ́ tí mò ń ṣe náà rè àṣà àti mọ́pọlọ ká fi sójà gbá mọ́ ju kú kálẹ̀ mọ́. Ó mọ̀ kó tó ṣẹlẹ̀. Mo ṣe mọ̀ kó fẹ́ iṣẹ́ sí i. Now, mo máa need details. And báwo ló ṣe máa ṣe tèmi àti sister ẹ̀ ṣe máa meet?
Nǹkan tó easy ni, mo máa rìn ìbẹ̀rẹ̀ máa ríra. Then tí bá ti ń lọ sìn, máa drop number sister. Mo máa kọ́ ẹ̀kọ́ yé wọn pé èèyàn kọ́ máa pè wọ́n látọ̀dọ̀ mi ni, kàn ṣe kí ni, kàn ṣe normal. Ṣó ti yẹ?
Máa rí kò spoil wọ́n ṣáà kọ́kọ́ lọ ṣe òkú ṣẹ́yìn tán wá pátá fún
Gòkè, mo tún wá fẹ́ sọ nǹkan fẹ́, iṣẹ́ yìí ń ṣiṣẹ́ ilẹ̀ yìí o.
Mo mọ̀ náà ṣe bá bẹ́ẹ̀ kúta làǹtí ẹ̀ ń gbé.
Ah, Gòkè, ó ti já ju Ọlọ́run.
Ọpọlọ jẹ́ ń sọ.
Bọ̀bọ́ mi, nǹkan tó ń wọ́ọ̀rì ẹ̀ gangan náà ni ó wọ̀n lára ẹ̀.
Ṣé ẹ̀ ń wòran obìnrin bóyá lobìnrin lọ́rùn abẹ́ òwe tékété àtọgbọ́n kọ́gbọ́n lọ́wọ́ obìnrin.
Everybody that I go everybody
Ẹ̀ ń wòran obìnrin bóyá lobìnrin lọ́rùn abẹ́ òwe tékété àtọgbọ́n kọ́gbọ́n lọ́wọ́ obìnrin.
Ọkọ mi jọ, jọba mi gbé fún ìwá sílé jọ má ṣe tí jọ má pa mí.
Níbo?
Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí. Tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kọ́lọ́hún dákun jọ̀wọ́ gbani ní o. Kọ́lọ́hún dákun ṣàkóyọ ẹni ní.
Mọ́mí, ṣe ní kò tí lè kàn ṣe fún mi.
Ká má ṣe bẹ́ẹ̀ ní wá tìkà nílé ayé ń bí.
Wo ṣe ni kò lọ ẹ oṣù ti gbọ́. Ọlọ́run kúkú ṣàánú ẹ̀.
Ajẹnifẹ́ ni ẹ̀dá finú ṣèkà mójú ṣeré.
Mọ́mí,
Ṣe lájọ ń jẹ tájọ́.
eléyìí ti pọ̀ jù fún mi o. Mo wà nílé lẹ́kọ̀ọ́ láti ọjọ́ yìí. Lẹ́kọ̀ọ́ ó gbé lé débi tó máa fún mi lóyún. Ọmọ tó yẹ kí n bí sílé lẹ́kọ̀ọ́. Ẹlòmíì ló lọ fún lóyún ta. Ó tún wà lájẹ́ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Ọlọ́wọ́, ọlọ́wọ́.
Mo a ní kó sí mi torí kò sọ̀rọ̀ yẹn ló tiẹ̀ wà ńlẹ̀, a ní kó lọ ṣàánú wa, kó lọ ṣàánú mi ni o.
Ẹ kú ìjókòó.
Dọ́tọ̀, ẹ káàbọ̀ sà.
Ó jàre. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo dá yín dúró. Yeah, mo ti examine case ọmọ yìí. Step tí mo rò pé a máa take láti lè rí the sort there ni pé a máa gbé travel.
Yé, kí ló lè tó yẹ, dókítà?
It's not unfortunate. Kò lè fẹsẹ̀ rìn mọ́ láíláí. Yeah. Ẹ jẹ́ kí a lè travel, that is the best. Ìyẹn ló fi lè máa dàbí ẹni tó lè máa jókòó. Jókòó yẹn á pa díẹ̀díẹ̀.
Dọ́tọ̀, wọ́n máa manage kó lè jókòó àbí pé kọ́mọ mi padà sórí ẹsẹ̀ kó máa fẹsẹ̀ rìn?
It's not unfortunate. Kò lè fẹsẹ̀ rìn mọ́ láíláí.
Ẹ dókítà, yé.
Bá tí lẹ́kọ̀ọ́ ṣe rẹ̀ léṣe.
I'm sorry about the incident. Ẹ má yẹ kí akẹ́kọ̀ọ́ bá ṣe máa ṣe arrangement ẹ bá máa ṣe láti lè travel ní kẹ̀kẹ́ ká ronú sí.
Ọmọ mi ò lè rìn mọ́.
Lẹ́kọ̀ọ́.
Ẹ sọ̀rọ̀ à ń gbọ́.
Mọ́nà mọ́nà, are you sick? Doctor, láàrin mi àti nínú ayé mi báyìí, ẹ ti mọ̀ pé àbúrò mi ló ní àwọn ọmọ mi méjèèjì. Doctor, please, what next?
Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí. Tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o?
Túnjí, Ṣọlá yẹ lóde báyìí. Mi ò ríbi téèyàn ti stupid débi pé ó máa gbéyàwó ẹ̀ jókòó. Àwa máa ṣe wíìlì lójú ẹ̀ bó ṣe fẹ́ ṣe nǹkan ogún. Ó tún wá ṣe gbogbo nǹkan ogún yẹn, ó kọ gbogbo ẹ̀ fún ìyàwó ẹ̀. Over what? Gbogbo ohun tó sọ yẹn pátápátá àti gbogbo ìfẹ́ tó ní nínú òmùgọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà. Níjọ́ kìíní àná, tí mo rò pé irú ìwà òmùgọ̀ wo rèé? Rírí ayé mi sọ wípé we learn too late and die too soon. Ojoojúmọ́ là ń kọ́gbọ́n bá ṣe ń súnmọ́ gòkè báyìí. Wàá kọ́ ọgbọ́n mi, ó dìgbà tó bá dọjú alẹ́ kó tó sọ pé ní tí mo dẹ̀ kọ́ lé ní yìí o, kò bá ti bá ṣe báyìí tipẹ́tipẹ́. Wọn kì í ṣe irú ilé ayé bẹ́ẹ̀ yẹn.
Wá gbọ́ títí títí tí o sọ pé kí n pa sperm ẹ̀. Now you are now asking me pé what next? Anyway, my answer to you ni pé ayọ̀ ló next nígbẹ̀yìn ayé ẹ̀, nítorí pé nǹkan tó ní kí n ṣe ń jọ́ kìíní, èmi ò ṣe o. Yes, mi ò ṣe.
Ẹ fún mi
Ọgbọ́n àgbà náà wà fún ẹ.
Mo wà ókè bí mo ṣe.
Oh my God! Now you have the chance, you have the opportunity láti bímọ tó ń mú ẹ. You have the opportunity láti níyàwó. So, no, that's all right. It's a pleasure.
Tó ṣe kó ṣe kó ṣe kó.
Yeah, that's all right. That's all right. Yeah. Always remember that we learn too late and die too soon.
Thank you. Thank you, sir. Thank you.
Congratulations.
Thank you.
Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí. Tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kọ́lọ́hún dákun jọ̀wọ́ gbani ní o. Kọ́lọ́hún dákun ṣàkóyọ ẹni ní. Ká má ṣe tẹ́ni wá tìkà nílé ayé ń bí. Ajẹnifẹ́ ni ẹ̀dá finú ṣèkà mójú ṣeré. Ṣe lájọ ń jẹ tajọ́ ń mu kò màmá tó pọ́n. Ìyẹn ò sọ pé kẹ́ni tó ń gbàyàn kó tún má ṣe ni o. Àfi kọ́lọ́hún dákun ṣàkóyọ ẹni. Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí. Tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Ká ní inú bá ṣe é ṣì ní gan, àbámọ̀ ohun tó ń gbénu kálukú síra wa. Ṣùgbọ́n ojú la rí, ẹnìkan ò rínú. Èròǹgbà ẹ̀dá síra wọn Ọlọ́run ló lè mọ̀. Ẹ̀yin dẹ̀ǹdẹ̀ ló tutù ó gbóná nú. Ẹbí tí ó pera ẹni mọ̀ ní náà ló ń ṣe ní. Lẹ́rù ẹ̀dá ayé ṣe bà mí yeye o. Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí. Tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Ọ̀pẹ̀ ìbò fi dídùn ṣẹ̀wà lásán ni o. Ẹ̀gún tó gbé sínú èè ṣe fẹnu sọ. Ṣùgbọ́n bó pẹ́ títí o, tábò sí pẹ́ títí. Bí lálàbò sí o, bá ròkè lálá ni mo sọ. Ọjọ́ kan àjọ kan tájálulẹ̀ sórí fàṣẹbí. Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí. Tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí. Tọ̀rọ̀ dóríta kò yẹ.
Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí. Tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kọ́lọ́hún dákun jọ̀wọ́ gbani ní o. Kọ́lọ́hún dákun ṣàkóyọ ẹni ní.
Ṣé kò tí lè kàn ṣe fún mi?
Ká má ṣe bẹ́ẹ̀ ní wá tìkà nílé ayé ń bí.
Wo ṣe ni kò ronú ẹ̀ oṣù tí gbọ́. Ọlọ́run kúkú ṣàánú ẹ̀.
Ajẹnifẹ́ ni ẹ̀dá finú ṣèkà mójú ṣeré. Ṣe lájọ ń jẹ tajọ́.
Eléyìí ti pọ̀ jù fún mi o. Mo wà nílé lẹ́kọ̀ọ́ láti ọjọ́ yìí. Lẹ́kọ̀ọ́ ó gbélé débi tó máa fún mi lóyún. Ọmọ tó yẹ kí n bí sílé lẹ́kọ̀ọ́. Ẹlòmíì ló lọ fún lóyún ta. Ó tún wọ́n lọ jẹ́ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Lọ́wọ́ lọ́wọ́.
Mo a ní kó sí mi torí kò sọ̀rọ̀ yẹn ló tiẹ̀ wà ńlẹ̀, a ní kọ́ ló ń ṣàánú wa, kó ló ń ṣàánú mi ni o.
Ẹ kú ìjókòó.
Dọ́tọ̀, káàbọ̀ sà.
Ọ jàre. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo dá yín dúró. Yeah, mo ti examine case ọmọ yìí. Step tí mo rò pé a máa take láti lè rí the stop there ni pé a máa gbé travel.
Yé, kí ló lè tó yẹ, dókítà?
It's rather unfortunate. Kò lè fẹsẹ̀ rìn mọ́ láíláí. Yeah. But ẹ jẹ́ kí a lè travel, that is the best. Ìyẹn ló fi lè máa dàbí ẹni pé ó lè máa jókòó. Jókòó yẹn á pa díẹ̀díẹ̀.
Dókítà, wọ́n máa manage ẹ̀ kó lè jókòó àbí pé kọ́mọ mi padà sórí ẹsẹ̀ kó máa fẹsẹ̀ rìn?
It's rather unfortunate. Kò lè fẹsẹ̀ rìn mọ́ láíláí.
Ẹ dókítà, yé! Bá tí lè kàn ṣe rẹ̀ léṣe.
I'm sorry about the incident. Ẹ má yẹ kí akẹ́kọ̀ọ́ bá ṣe máa ṣe arrangement ẹ bá máa ṣe láti lè travel ní kẹ̀kẹ́ ká ronú sí.
Ọmọ mi ò lè rìn mọ́.
Lẹ́kọ̀ọ́.
Ẹ sọ̀rọ̀ àgbọ̀.
Mọ́mí, mọ́mí, are you sick? Doctor, láàárín mi àti nínú ayé mi báyìí, ẹ ti mọ̀ pé àbúrò mi ló ní àwọn ọmọ mi méjèèjì. Doctor, please, what next?
Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí. Tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o?
Túnjí, Ṣọlá yẹ lóde báyìí. Mi ò ríbi téèyàn ti stupid débi pé ó máa gbéyàwó ẹ̀ jókòó. Àwa máa ṣe ìwé ìlójú ẹ̀ bó ṣe fẹ́ ṣe nǹkan ogún. Ó tún wá ṣe gbogbo nǹkan ogún yẹn, ó kọ gbogbo ẹ̀ fún ìyàwó ẹ̀. Over what? Gbogbo tó sọ yìí pátápátá àti gbogbo ìfẹ́ tó ní nínú olùkọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà. Níjọ́ kìíní àná, tí mo rò pé irú ìwà òmùgọ̀ wo rèé? Rírí ayé mi sọ wípé we learn too late and die too soon. Ojoojúmọ́ là ń kọ́gbọ́n bá ṣe ń súnmọ́ gòkè báyìí. Wàá kọ́ ọgbọ́n mi, ó dìgbà tó bá dọjú ayé kó tó sọ pé ní tí mo dẹ̀ kọ́ lé ní yìí o, kò bá ti bá ṣe báyìí tipẹ́tipẹ́. Wọn kì í ṣe irú ilé ayé bẹ́ẹ̀ yẹn. Ìwà gbọ́ títí títí tí ó sọ pé kí n pa sperm ẹ̀. Now you are now asking me pé what next? Anyway, my answer to you ni pé ayọ̀ ló next nígbẹ̀yìn ayé ẹ̀. Nítorí pé nǹkan tó ní kí n ṣe ń jọ́ kìíní, èmi ò ṣe o. Yes, mi ò ṣe. Ẹ fún mi lóògùn ọgbọ́n àgbà ni màá wà fún ẹ.
Oh my God! Now you have the chance. You have the opportunity láti bímọ tó wù ẹ́. You have the opportunity láti níyàwó. So, no, that's all right. It's a pleasure.
Doctor, iṣẹ́ kò iṣẹ́ kò iṣẹ́ kò.
Yeah, that's all right. That's all right. Yeah. Always remember that we learn too late and die too soon.
Thank you. Thank you, sir. Thank you.
Congratulations.
Ọ̀sẹ̀ o Ọlọ́run ọba, kí ló kàn báyìí Ọlọ́run ọba? Tọ́nà bá ti pín níbi ẹ̀dá fojú sí, tọ̀rọ̀ dóríta kò yẹ ní mọ́, kí ló kàn sẹ́ o? Kí ló kàn sẹ́ o Ọlọ́run ọba? Kọ́lọ́hún dákun jọ̀wọ́ gbani ní o, kọ́lọ́hún dákun ṣàkóyọ ẹni ní, ká má ṣe tẹ́ni wá tìkà nílé ayé ń bí. Ajẹnifẹ́ ni ẹ̀dá finú ṣèkà mójú ṣeré, ṣe lájọ ń jẹ tajọ ń mu kò màmá tó pọ́n. Ìyẹn ò sọ pé kẹ́ni tó ń gbàyàn kó tún má ṣe ni o, àfi kọ́lọ́hún dákun ṣàkóyọ ẹni. Kí ló kàn sẹ́ o